Èèyàn mẹ́rin kú sínú ìjàmbá ọkọ̀ nídànrè. Àwọn mẹ́rin ni wọ́n pàdé ikú òjijì nínú ìjàmbá ọkọ̀ kan tó wáyé lágbègbè Òkè Àgùnlà nílùú Aládé Ìdànrè níjọba ìbílẹ̀ Ìdànrè lọ́jọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún yìí. Aláròyé fìdí ẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ àwọn èèyàn tí ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún ṣojú wọn pé awakọ̀ Toyota Corolla aláwọ̀ búlù kan tí kò tíì ní nọ́mbà ni wọ́n ló lọ kọlu ọlọ́kadà kan pẹ̀lú àwọn èrò tó gbé sẹ́yìn níbi kọ́nà kan tó wà níwájú ọsibítù ìjọba tó wà nílùú ọ̀hún ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ lọ́jọ́ náà. Wọ́n ní eré burúkú tí awakọ̀ yìí ń sá níbi tó ti ń gbìyànjú láti kọjá lára ọkọ̀ kan tó wà níwájú rẹ̀ ló mú kó lọ kọlu àwọn ọlọ́kadà méjì àtàwọn èrò tí wọ́n gbé sẹ́yìn. Ohun tá a gbọ́ ni pé ọ̀pọ̀ àwọn èèyàn tó wà lágbègbè tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé ni wọ́n sá lọ, tí àwọn tí kò sá lọ kò sì láyà láti yọjú síbi ìjàmbá ọ̀hún látàrí ẹran ara àwọn èèyàn náà tó fọ́nká ojú títì yánnayànna níbi tí ọkọ̀ tẹ̀ wọ́n pa sí. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọ̀hún ni wọ́n ló tún lọ kọlu àwọn èèyàn míì níbi tó ti ń tàkìtì títí tó fi dúró fúnra rẹ̀. Mọ́ṣúárì ọsibítù ìjọba tó wà lágbègbè náà ni wọ́n kó òkú àwọn tó kú lọ, tí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Corolla náà sì ti wà nínú ọgbà tẹ̀sán àwọn ọlọ́pàá tó wà nídànrè. Awakọ̀ mọ́tò ọ̀hún ni wọ́n ló sá lọ ní kété tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé, tí wọn kò sì tí ì mọ ibi tó wà tàbí ibi tó wọlẹ̀ sí ní gbogbo àsìkò tá a fi ń kó ìròyìn jọ. Olùṣeyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.